Ọ̀rẹ́ mi. Kẹ́ka. Àṣé wa pa.
Omi wà pa o.
Kí ló ṣe báyìí?
Omi ìrówó láti jẹ ìgbà kan ṣe máa ń lé mi. Ọlọ́run gbogbo aṣọ bó ṣe ṣe. Ó ti sú mi, ayé ti sú mi àbí lọ́pọ̀ kò sọ níṣà.
Lóòdẹ pè mí.
Fún mi kan.
Àyàṣọ ti ya gan o.
Ibi náà pa mí báyìí, ọ̀rẹ́ mi.
Ẹ̀sùn ọkọ̀ mi ṣé bàbá mi lé.
Màá kúkú wá. Ṣé wọ́n ní kógún bàbá níwájú láàárọ̀ iṣẹ́ wo ló gbà? Màá kúkú wá. Wúre. Ibi pa mí látàárọ̀ ní ìfẹ́ mówó.
Chinkoko, chinkoko, ah, ah. Ajẹ́ ń lé mi, oṣó ń lé mi, oṣó ń lé mi, ajẹ́ ń lé mi. Holy Michael wá ló dà o. Holy Michael wá ló dà o. Holy Michael wá ló dà o. Holy Michael wá ló dà o.
Bàbá wa ló dà o. Má gbàgbé láti gbé bọ́n dání. Holy Michael wá ló dà lọ́dún yìí, mo fẹ́ gba freedom. Àjẹ́ tó lé mi gidi gan, kódà wọ́n tún lo machine gun. Wọ́n fẹ́ kí blow, wọ́n fẹ́ kí shine lórí mi, wọ́n fẹ́ redefine. Holy Michael wá ló dà jọ wájà fún mi bí Jackie Chan. I wanna be like a star with a capital, I wanna blow until I reach the top. Èkúlé mi ẹ padà lẹ́yìn mi, cause right now mo dẹ́kun bí ṣe ń kọ́. Wá ló dà o, máa nà ga ọdún yìí mo fẹ́ turn over o. Yánu dà o, ṣáájọba o, ajé mi mo fi lápòdà.
Chinkoko, chinkoko, ah.